Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ kúlò ló bá wọlé ẹ̀ bàbá mi. Ògògò kúlò ló bàbá.
Simon èèyàn.
Òkè sábọ̀ kẹtù. Sábọ̀ kẹtù sábọ̀ òtún wa ní. Sábọ̀ mi náà rè o. Sábọ̀ kẹtù.
Ògògó kúrò.
Òkàlẹ̀ ògògò kúlò ló bàbá mi. Ọmọ kúlò ló bàbá mi. Ọ̀gọ̀dọ̀ kúrú pàkó sábọ̀ òkè o. Gbogbo Jésù náà ló wà. Sábọ̀ Jésù ẹnìrè bàbá ni. Olùṣe owó sábọ̀ Jésù. Sábọ̀ Jésù. Àbọ̀.
Ìbò bàbá táyì.
Sábọ̀ yẹn náà rè o. Olówó sábọ̀ sábẹ̀ ní àìkọ́ ìwúrò. Ìwúrò ní ìtẹ̀lẹ́ o. Onídé sáré ló dẹ̀ tó ní àìkọ́. Èèyàn tẹ̀lé Ibrahim ìwúrò. Èèyàn jìgàn jìgàn bàbá ó ní bàbá ọjà náà dá bàbá ọjà náà rè é. Ṣàìmọ̀ sọ pé bàbá ọjà náà dá bàbá ọjà náà rè é. Jìgàn jìgàn bàbá ọjà náà dá bàbá ọjà náà rè é. Èèyàn Ibrahim Ibrahim ìtẹ̀lẹ́ o. Ibrahim Ibrahim àbọ̀.
Èèyàn fojú sẹ́wọ̀ wọ ọwọ́ ọwọ́ làwọn. Sẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ nìyẹn, èmi nìyẹn.
Ibrahim náà rè o, apá mi ọ̀tún o, ṣe lẹ́kùn ní apá mi òsì ló wá sọ pé ó sùn. Ṣùgbọ́n jí nǹkan máa lé. Báwo ta ẹ̀ kì í jìgàn? Ó ṣe jìgàn báwo ta kọ́nà. Jìgàn pàtí ń bábọ̀ ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́, kó tó di pé àwọn àlọ́dún ọlọ́kọ̀ dúpẹ́.
Wọ́n kàn bá àwọn ẹ̀kọ́ bọ́ra. Ènìyàn lè mí, wọ́n kàn bá àwọn ẹ̀kọ́ bọ́ra. Ènìyàn lè mí,
Ó kàn máa wẹ́ gbogbo rà.
ènìyàn lè mí, wọ́n kàn bá àwọn ẹ̀kọ́ bọ́ra. Bó bá jíjẹ kù lásán ni mi ò lè para jẹ. Ènìyàn lè mí, wọ́n kàn bá àwọn ẹ̀kọ́ bọ́ra. Ènìyàn lè mí, wọ́n kàn bá àwọn ẹ̀kọ́ bọ́ra. Ènìyàn lè mí, wọ́n kàn bá àwọn ẹ̀kọ́ bọ́ra. Ìnàkí ni wọ́n, wọ́n kàn fàwọ̀ èèyàn bóra. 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 Wọ́n fojú dèèyàn, wọ́n fi gbogbo ìwà jẹranko. Ìnàkí ni wọ́n, wọ́n kàn fàwọ̀ èèyàn bóra. Ìnàkí ni wọ́n, wọ́n kàn fàwọ̀ èèyàn bóra. Ìnàkí ni wọ́n, wọ́n kàn fàwọ̀ èèyàn bóra. Wọ́n fojú dèèyàn, wọ́n fi gbogbo ìwà jẹranko. Ìnàkí ni wọ́n, wọ́n kàn fàwọ̀ èèyàn bóra. Ìnàkí ni wọ́n, wọ́n kàn fàwọ̀ èèyàn bóra. Ìnàkí ni wọ́n, wọ́n kàn fàwọ̀ èèyàn bóra. Ṣé mo pẹ́ lè ṣe Kẹ́mi máa máa kọrin? Orin àdìtú, aṣọ fún lọ́lọ́wọ́. Èmi ò lè ṣe Kẹ́mi máa máa kọrin. Orin àdìtú, aṣọ fún lọ́lọ́wọ́.
Bébé yí bébé.
Ìbà fọlọ́fọlọ́kẹ̀ lẹ́nu máa rè.
Bébé rí bébé.
Olùkápá yóò wọ́n sọ ọmọ òwe. Ìbá àdéhùn wà àgbáyé. Àwọn àbá àwọn lànà ẹ̀májà ẹ̀májà. Àgbààgbà lẹ́rẹ́ tàbí gbogbo fi kúrò dò. Ẹ̀yọ́ ọmọ bá dàgbà ní káwọn èèyàn kọ́ ní. Àgbààgbà pátá kan wà lórí. Ọmọ eré kò rúbà ẹ̀ máa wà mí. Ọmọ ṣùgbọ́n màmá lára mi o. Bàbá àbàbí wá sí wà wọ́ndà. Bàbá lò tó bá sáyé ilé ìkọ̀kọ̀ òní.
Sílẹ̀dì elégbè, ọmọ orí kọrin.
Ìtànà bá bọ́lá mi kúkọ̀ àlẹ́ ẹ̀ wá. Ẹ̀yọ́ ní tẹ̀sán mi mọ́ fìlà àgbà ẹ̀ ló ṣeun. Èèyàn jìkan jìkan bàbá ọjà. Ọmọ bàbá púpọ̀ jìkan bàbá ọjà. Ìbá gbogbo ní tí a bá pátá tó bẹ̀rẹ̀ ní. Sọjọ́ sọjọ́ mi kúkọ̀ àlẹ́ ẹ̀ sọjọ́.
Bébé rí bébé.
Àbúrò bàbá yẹn mi dédé lè wò ó. Òyì tí òyì. Dodo yìí kú kálẹ̀ àwọ̀.
Máìtì, bébé rí bébé.
Èèyàn ṣáájú lórí ìwòsàn. Sọ́mọ pọ́nì lè ṣe lọ́mọ bàbá kan orí àdìtú ẹ̀sán bí lọ́lọ́wọ́. Èmi ò lè ṣe lọ́mọ bàbá kan rí orí àdìtú ẹ̀sán bí lọ́lọ́wọ́.
Táì. Égbè. Students. Ariwo kan abè sórí bó rere.
Ẹ̀yọ́ lóṣù wọ́n lọ́kùn àlẹ́ ẹ̀ máa ń tì. Ọkọ̀ lọ́mọ kú àlẹ́ ẹ̀ wá. Ọkọ̀ lọ́mọ gbogbo kẹtù èèyàn ti sàìmọ́ o. Èèyàn sàìmọ́ kẹtù èèyàn tó ń túbọ̀. Àwọn èèyàn bá sáyidì èèyàn tó ń túbọ̀. Èèyàn ti wà ní pèsè lọ́ba àdá sọ́lá. Ìgbòho sàmì. Ọkọ̀ lọ́mọ gbogbo kẹtù èèyàn tó ń túbọ̀. Ayé mi sọ àgbẹ̀sẹ̀ ìdá ikọ̀ ká o. Gbogbo tọ́jú tí kò ṣe é ká o.
Kò ṣe é kà ó.
Gbogbo tọ́jú tí kò ṣe é ká o.
Kò ṣe é kà ó.
Àyìnbọn tí kò sówó ló bá dá.
Owó ló bá